Bẹ́ẹ̀ tí bá ti wọlé, ẹ máa sálámà, ẹ máa love, ẹ máa share rẹ̀ nítorí service wa yìí. Wa alaikum salam, wa alaikum salam, wa alaikum salam. Ẹ máa bá wa share rẹ̀, ẹ máa love ẹ, ẹ máa like ẹ nítorí service. Wa alaikum salam, wa alaikum salam. Ẹ káalẹ́, ẹ kú sí àná, ẹ kú àtàárọ̀, olówó kun ara nígbà. Wa alaikum salam. Ẹ máa love ẹ, ẹ máa love ẹ, ẹ máa like ẹ, ẹ sì máa share rẹ̀ lẹ́ẹ̀kan náà. Ètò tá a fẹ́ ṣe láyé gbogbo àwọn ọmọ ọjọ́ méjèèjì pátá ní wọ́n benefit ń bẹ̀.
Ọ̀pọ̀ ẹ̀kọ́ ló sápamọ́ sínú ọjọ́ ìbí ẹni, tó sì jẹ́ ọ̀nà tẹ̀dá fi lè ní ìtura. Nínú ètò wa tá
Tá a pè ní Discover Yourself.
Tẹ́tí gbọ́ ẹ̀ pátá ló máa kọ́ wa
Káàmù lóòótọ́.
Ọjọ́ tàbí ní ṣe pàtàkì.
Àmín, àmín, àmín.
Àṣírí là ń bẹ níbẹ̀ fúnra ẹni. Gbìyànjú ṣàwárí tó yẹ káyé rẹ̀ lè dára. Tẹ́tí gbọ́ ètò tá a pè ní Discover Yourself. Olùdarí ètò tọ́lọ́run gbẹ̀nu ọkọ̀ wa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. A kí gbogbo wa lọ́kùnrin àti lóbìnrin ní Nàìjíríà àti nílùú òkèèrè níbi tẹ́ ẹ ti ń gbọ́ wa, tẹ́ ẹ ti ń gbọ́ ètò Discover Yourself yìí. Olúwa bá wa kí gbogbo yín kó sì dúró tẹnìkọ̀ọ̀kan wa. Ẹ máa bá wa share prógámù náà. Bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe àná náà lẹ́lẹ́ máa tag àwọn èèyàn mọ́ra yín. Ẹ sì dípẹ́ ń love ẹ̀, ẹ máa tẹ love nítorí pé òjò rọ̀ lọ́dọ̀ tí wàá ń bàyí kí service má lọ lọ o. Tó a dá ọpẹ́ fọlọ́hun. Ayin Ànábì wa Muhammad. Àwa kí gbogbo àwọn ẹni Ọlọ́run látòkè délẹ̀. Ọlọ́run kó yọ́nú sí gbogbo wọn látòkè délẹ̀, rán àwọn ọlá àwọn gbogbo wa látòkè délẹ̀. Ọlọ́run yọ́nú sẹ́ni kọ̀ọ̀kan wa náà. Àbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run, la ilaha illallah ala Muhammad Rasulullah. Ẹ̀rí lálẹ́ tòní, mo ní àṣírí ńlá fún àwọn ọmọ ọjọ́ kọ̀ọ̀kan láti ọjọ́ Sunday títí tó fi di Saturday. Àṣírí ńlá yìí ó wà fún gbogbo wa. Ó sì wà fún ọkùnrin, ó wà fóbìnrin náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí ń bẹ láyé tí wọ́n bá dára wọn mọ̀, ǹjẹ́ wọ́n dórúkọ Ọlọ́run tí ń bọ́jọ́ bí wọn ṣiṣẹ́, ǹjẹ́ wọ́n dá mọ̀?
Orúkọ Ọlọ́run tí ń bá ọjọ́ ìbí ṣiṣẹ́, ó ṣe pàtàkì nínú ayé ẹ̀dá. Béèyàn bá mọ orúkọ Ọlọ́run yìí, oore ń bẹ fẹ́ dà gan. Níta nítorí yìí pé orúkọ Ọlọ́run yìí ó ní ohun tó fẹ́ ṣe nínú ayé ọmọ ènìyàn. Béèyàn bá fẹ́ mọ orúkọ Ọlọ́run náà tó fẹ́ máa ṣàládùá, ó ní àwọn màláíkà tí ó tún máa fi ọlá àwọn tọrọ. Yàní ó ní àwọn angel tí tún bá ọjọ́ kẹ̀kọ́ ṣiṣẹ́. Ó tún wá ní àwọn orúkọ lọ́fíńdà kọ̀ọ̀kan tí tún bá ọjọ́ kọ̀ọ̀kan ṣiṣẹ́. Tó jẹ́ sí pé ẹni bá mọ àwọn nǹkan wọ̀nyí yóò lè ṣàdúà, yóò lè fi lọ́fíńdà ṣàdúà, yóò sì lè fi ọlá àwọn màláíkà tọ́lọ́run dá, ó lè fi wọn tọrọ. Orúkọ Ọlọ́run tá a fẹ́ sọ lálẹ́ yìí, orúkọ Ọlọ́run tí ń bá ọjọ́ ṣiṣẹ́ ni o. Kìí ṣe orúkọ Ọlọ́run tí ń bá orúkọ rẹ ṣiṣẹ́ o. Orúkọ Ọlọ́run tí ń bọ́jọ́ ṣiṣẹ́ yìí, àwọn èèyàn máa fi owó tó tóbi ni wọ́n fi máa ń gbà lọ́dọ̀ àwọn àfáà. Ṣùgbọ́n fún gbogbo àwa tá a jẹ́ ọmọ inú ilé yìí, tá a jẹ́ olólùfẹ́ Discover Yourself, a fẹ́ kó jàǹfààní fún wa. Kó mú báírò rẹ lọ́wọ́ nítorí tàwọn ọmọ rẹ, nítorí tàwọn ọkọ rẹ, nítorí táyà rẹ, nítorí tàwọn aya rẹ náà. Á gbé ọjọ́ yìí, àwọn èèyàn béèrè bí ẹ bá tún fẹ́ bi àwọn àfáà ládùúà, ìgbékun ọbọ̀ ṣàdúà, orúkọ Ọlọ́run yìí dáa kó wà nínú orúkọ tí orúkọ Ọlọ́run tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi bẹ̀ lọ́hùn fún ẹ. Ní orúkọ tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi bẹ̀ lọ́hùn fún ọ, wọ́n lè fi kún fún ẹ. Ìgbẹ́tò ẹ̀yin àfáà mi, àdúrà tẹ́fẹ́ bá mi ṣe yìí, orúkọ Ọlọ́run tí ń bọ́jọ́ ń bí mi ṣiṣẹ́ lélẹ́yìí, ẹ dákun ẹ bá mi fi kún àdúrà tẹ́fẹ́ ṣe. Tó orúkọ Ọlọ́run yìí ó ṣe pàtàkì púpọ̀, ó ṣe pàtàkì púpọ̀. Kò sí ohun tó fi ṣe pàtàkì nínú ayé ọmọ ènìyàn, nítorí pé Ọlọ́run dá pẹ̀lú ọjọ́ tá a fi bí ọ ni, kí ọjọ́ má bàa lọ. Àwọn èèyàn máa ṣa orúkọ Ọlọ́run yìí, wọ́n á máa ṣàfẹ́ni tí wọ́n bá bí lọ́jọ́ yìí, wọ́n á máa fi kún orúkọ Ọlọ́run tí wọ́n bá fẹ́ ṣà fún, wọ́n á máa fi kún orúkọ Ọlọ́run wọn tí wọ́n fẹ́ ṣà fún tọ̀hún, wọ́n bá fẹ́ ṣàlùkùránì fún ni, wọ́n fẹ́ ṣàdúrà fún ni, wọ́n máa forúkọ yìí kún orúkọ Ọlọ́run tó fi jẹ́ pé yóò lọ bá ẹni tó ní nǹkan yìí dàrẹ́ẹ̀tì. Ìwọ ọmọ tá a bá bí ní ọjọ́ Sunday, orúkọ Ọlọ́run tí ń bá ọjọ́ Sunday ṣiṣẹ́, òun ni wọ́n ń pè ní Fárídù. Fárídù. Tó bá wá fẹ́ ṣe, wọ́n máa ṣe yá Fárídù, yá Fárídù, yá Fárídù. Ẹ wá rí lọ́fíńdà tó dára tó yẹ pé wọ́n lè fi bọ́ ṣiṣẹ́ ọ̀pọ̀, ṣùgbọ́n ọ̀kan náà ní ìdálálẹ́ yìí. Lọ́fíńdà kan bẹ wọ́n ń pè ní Sasorébíà. Sasorébíà yìí ó dára fún àwọn ọmọ ọjọ́ Sunday kí wọ́n máa lò ó nínú lọ́fíńdà tó dára fún wọn nìyẹn o. Ẹ wá rí orúkọ màláíkà, orúkọ màláíkà tí ń bá ọjọ́ Sunday ṣiṣẹ́, Òun ni wọ́n pè lọ́dọ̀ àwọn Lárúbáwá. Òun ni wọ́n pè lọ́dọ̀ àwọn Lárúbáwá. Wọ́n pè ní Rọ́ọ̀kọ̀yáìlù. Rọ́ọ̀kọ̀yáìlù òun ni wọ́n pè orúkọ màláíkà náà. Àwọn ilé ìbò wọn pè ní Angel Raphael. Tí yẹn bá ṣàdúrà yìí tán, èrè ní Ọlọ́run wọlá màláíkà tí wọ́n pè ní Mikael àbí tí wọ́n pè ní Rọ́ọ̀kọ̀yáìlù tí àwọn olóyìnbó ń pè ní Raphael. Ọlọ́run dákun gbàdúrà yìí, nítorí pé àwọn màláíkà yẹn, àwọn èyí jẹta, àwọn èyí jẹpo, àwọn èmumi, wọn ìbára wọn sùn, àwọn ọmọ níwájú Ọlọ́run ìyẹn lè fi wọn tọrọ. Èrè ọmọjọ́ Sunday ni nìyẹn. Yàní orúkọ Ọlọ́run tí ń bá ọmọjọ́ Sunday sí àwọn pè ní Faridu. Màláíkà tí ń bá ṣiṣẹ́ ni wọ́n pè ní Rọ́kàyáìl. Àwọn eléyìnbó ń pè ní Angel Raphael. Ọmọ tá a bá bí ní ọjọ́ Monday, ọjọ́ tó tẹ̀lé Sunday tá a mọ̀ sí Monday, orúkọ Ọlọ́run tí ń bá wọn ṣiṣẹ́ òun náà pè ní Jàbáàrù. Jàbáàrù. Tẹ́ bá fẹ́ sà lórúkọ ẹ máa ní yá Jàbáàrù, yá Jàbáàrù, yá Jàbáàrù. Yá Jàbáàrù yìí òun lórúkọ Ọlọ́run tí ń bá ọjọ́ Monday ṣiṣẹ́. Ẹ wá rí màláíkà tí ń bá ọjọ́ náà ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn Lárúbáwá, wọ́n pè ní Jábàráhìlù. Jábàráhìlù. Àwọn olóyìnbó pè ní Angel Gabriel. Angel Gabriel ni wọ́n pè. Ìyẹn lè fọlá tòun náà tọrọ ikú Ọlọ́run wọlá Jábàráhìlù gbàdúrà mi yìí. Jábàráhìlù tó ń bá ọjọ́ tí wọ́n fi bí mi ṣiṣẹ́ táwọn eléyìnbó ń pè ní Gabriel, Ọlọ́run gbàdúrà mi. Èyí ni tí ẹ̀yin ọmọjọ́ Monday. Ẹ wá rí lọ́fíńdà tẹ́yìn lè lò, òun ni wọ́n ń pè ní lọ́fíńdà kan, wọ́n ń pè ní Danduala tàbí Bíntù. Bíntù ọ̀dà fún yín. Lọ́fíńdà pọ̀ ń bẹ̀, ṣùgbọ́n ìmọ̀ ẹ̀yọ kọ̀ọ̀kẹ́ lọ Bíntù ọ̀dà fún yín tẹ́ bá lè máa lò ó. Àwọn ọmọ tí wọ́n bá bí ní ọjọ́ Tuesday tá a mọ̀ sí ọjọ́ Tàlátà, orúkọ Ọlọ́run tí ń bá wọn ṣiṣẹ́ ni wọ́n pè ní Ṣàkúrù, tá a mọ̀ sí yá Ṣàkúrù, yá Ṣàkúrù, yá Ṣàkúrù. Olórúkọ Ọlọ́run tí ń bọ́jọ́ tí ì ṣiṣẹ́. Orúkọ Ọlọ́run yìí lágbára púpọ̀. Béèyàn bá ṣà, ọpẹ́ dúdú yóò máa wá nínú ayé, èèyàn máa rọ́pẹ́ dúdú lórí oore ni. Ẹ wá rí màláíkà tí ń bá ṣẹ́ lọ́dọ̀ àwọn Lárúbáwá, wọ́n pè ní Shamsamahil, Shamsamahil, Shamsamahil. Àwọn ìbò ń pè ní Angel Samuel, Angel Samuel, Angel Samuel. Ẹ wá rí lọ́fíńdà tó dára fáwọn láti lò, wọ́n ń pè ní Lubansakan, Lubansakan, Lubansakan. Lọ́fíńdà yẹn dára fáwọn láti máa fi ṣàdúà. Nínú àwọn lọ́fíńdà tó dára, ẹyọ̀kẹ́ ni mo mú ń bẹ̀ o, kábàlẹ̀ rọ̀nà lọ ni. Àwọn ọmọ tó bá bí ní ọjọ́ Wednesday tá a mọ̀ sí àlàrúbá, màlẹ́kà tí ń bá wọn ṣiṣẹ́ òun ni wọ́n pè ní Mikael lọ́dọ̀ àwọn Lárúbáwá. Àwọn eléyìí ń pè ní Michael, Angel Michael ni wọ́n pè. Ìyẹn lè fọlá wọn tọrọ bọ́bá ṣàdúrà yìí tán. Ṣùgbọ́n orúkọ Ọlọ́run tí ń bá ọjọ́ yìí ṣiṣẹ́ Wednesday, òun ni wọ́n pè ní Sábìtù. Sábìtù. Téèyàn bá fẹ́ ṣàyò ní yá Sábìtù, ọba tí máa ń fi oore rinlẹ̀ fún yẹn. Gbogbo àwọn ọmọdé Wednesday tí wọ́n bá sa orúkọ Ọlọ́run yìí, Olúwa ó fi oore rinlẹ̀ fún wọn. Yá Sábìtù, yá Sábìtù. Àwọn ọmọdé Wednesday yìí tá a mọ̀ sí ọjọ́ àlàrúbá, tá a ní màlẹ́kà àwọn jẹ́ Míkáílù, àwọn eléyìí ń pè ní ẹ̀jẹ̀ Michael. Táwọn bá fẹ́ lọ lọ́fíńdà, Miss Paris dá fún wọn, Miss Paris nínú research nìyẹn o. Ló fi jẹ́ pé ètò tiwa kò sí fún jáìlì, kò sí fáláìmọ̀kan. Ó wà fẹ́ni tó gbọ́n, ó wà fẹ́ni tó mọ ohun tí ń ṣe. Gbogbo ohun tá à ń sọ ọ̀rọ̀ lórí mímọ̀ ni, kì í sọ ọ̀rọ̀ tí à ń fi orí sọ o. Ọ̀rọ̀ lórí kíni? Ọ̀rọ̀ lórí mímọ̀ ni. Ẹ̀yin èèyàn, ẹ dákun, ẹ máa share rẹ̀, ẹ máa share rẹ̀, ẹ máa love ẹ̀.
Àwọn ẹni sáfíìsì ṣe bákẹ́bákẹ́, máa love ẹ̀, ẹ máa tẹ love, ẹ máa tẹ like. Ṣé ń gbọ́ báwọn? Tó àwọn ọmọ tí wọ́n bá wá bí ní ọjọ́ Thursday, ọjọ́ Thursday, màlẹ́kà tí ń bá wọn ṣe lọ́dọ̀ àwọn Lárúbáwá, wọ́n pè ní sọ́dfàyáìl, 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 sọ́dfàyáìl yìí. Ẹ wá rí màlẹ́kà tí ń bá wọn ṣe lọ́dọ̀ àwọn èèbó, orúkọ táwọn ń pè é, wọ́n ń pè é ní Shakel. Shakel làwọn ń pè é, Shakel ni wọ́n ń pè é. Ṣùgbọ́n orúkọ Ọlọ́run tí ń bá ọjọ́ Thursday ṣiṣẹ́, òun ni wọ́n ń pè ní Sọ́hírù, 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 ọba tí máa forí hàn fẹ́ni tó bá ṣe é, tí máa fi yàn hàn láàrin ìjọ, láàrin ìdílé, nínú ẹgbẹ́. Bí ẹ bá sa Sọ́hírù yìí bó ti yẹ kó sà ló ń kà tó yẹ, àfa Ọlọ́run fi hàn ní dáadáa. Ìyá wa ní yá Sọ́hírù, yá Sọ́hírù, yá Sọ́hírù. Táwọn ọmọdé Thursday nìyẹn. Ẹ wá rí lọ́fíńdà táwọn lè lò, wọ́n pè wọ́n ní six flower. Ìyẹn lè lo six flower fún wọn. Wọ́n àfáàtọ̀ bá ń gbọ́ mi, kìí ṣe lásán lè yẹ kẹ́ máa sọ yìí pé lọ́ọ́ ṣàdúà, ọ́ ṣàdúà, ó lò lọ́fíńdà. Lọ́fíńdà yìí ni ó pè àwọn ẹ̀mí mímọ́ tó dára wá fún ẹ, ni ó pè wá fẹ́ni tó fẹ́ ṣàdúà fún. Eléyìí ju oògùn lọ, eléyìí ju ká ságbẹ́rẹ́ lọ, eléyìí ju ká wẹsẹ̀ lọ, eléyìí ju ká gbẹ́bọ lọ. Gbogbo ẹlẹ́bọ ẹ, gbogbo olóògùn kẹ̀kẹ́, eléyìí ju wọn lọ. Orúkọ Ọlọ́run ju gbogbo nǹkan yẹn lọ. Bọ́ ọ bá sà á, tọ́ bá ráwọn àfáà gidi tí wọ́n lè bọ́ sà á, tí èsà àfáà ti ń gbẹ́bọ, tí èsà àfáà ti ń mutí, tí èsà àfáà ti ń ṣe ṣìnà, tí èsà àfáà ti ń lu jìbìtì, tí èsà àfáà tó yẹ sí pé kọ̀fẹ́ oríire fẹ́ kẹ́. Àwọn nǹkan yìí tí ó ń tọ̀hún bá ṣàfihàn pẹ̀lú inú kan, wàhálà yìí ó rí bẹ́ẹ̀. Ọmọjọ́ Thursday ládé. Àwọn ọmọjọ́ Friday, ọjọ́ Friday yìí, màlẹ́kà tí wọ́n ní wọ́n ń pè ní Aniyail, àwọn Lárúbáwá ń pè ní Aniyail, ṣùgbọ́n àwọn eléyìí pè ní Angel Enel tàbí kẹ́ pè ní Anel, ọ̀kan ní méjèèjì. Angel Anel làwọn ń pè é. Angel Anel yìí ó jẹ́ màlẹ́kà kan tó yẹ sí pé òun ní ń darí ọjọ́ Friday. Gbogbo àwọn tó ń bá bí lọ́jọ́ Friday, àwọn kan sọ yìí pé kí n tún àwọn àsọtẹ́lẹ̀ ọjọ́ kọ̀ọ̀kan kí n tún sọ sí gbogbo yín nífẹ̀ẹ́ sí igbe ohun tọ́lọ́run pèsè fún ọmọ ọjọ́ kọ̀ọ̀kan, wọ́n ní ká tún sọ, nítorí pé ìta sọlọ yẹn akẹ́sọ́ briefly, ṣùgbọ́n torí pé kò sáyè, nítorí pé kò sáyè la fẹ́ fi ráyè láti sọ, tó kó tá a bá fẹ́ máa sọ odidi ọjọ́ kan láàfi sọ ọmọ ọjọ́ kan, nítorí pé tá a bá fẹ́ sọ odidi ọ̀sẹ̀ 7 láàfi tírìtì ọmọ ọjọ́ kọ̀ọ̀kan tó yẹ pé fúlù rẹ̀ igbe ohun tí ó máa ṣẹlẹ̀ sí ọ, ògo tó mú wá, gbogbo nǹkan ní bẹ́ẹ̀ bí ọjọ́ kan, ṣùgbọ́n torí pé kò sáyè. Àwọn ọmọdé wá bí lọ́jọ́ Friday, àwọn èèyàn níbẹ̀ ní ká rìpíìtì ẹ̀, ọ̀dà ẹ̀já sàparí eléyìí náà. Tí gbogbo yín bá fẹ́ ọ́ sí pé ká rìpíìtì ẹ̀, ní túmọ̀ sí pé tó bá di Friday tí ń bọ̀ wá, tọmọjọ́ Sunday lásọ, tó bá di Friday tí ń bọ̀ wá lẹ́yìn rẹ̀, tọmọjọ́ Monday lásọ, ọ̀sẹ̀ 7 ní sọ. Ẹ fẹ́ bẹ́ẹ̀, ṣe é fẹ́ bẹ́ẹ̀, ọ̀tí ẹ̀dá àwọn yẹn láwọn fẹ́ bẹ́ẹ̀ ó tó. Gbogbo yín, Ọlọ́run ó kún yín, Ọlọ́run ó ṣe dáadáa fún yín. Gbogbo àwọn tí wọ́n ràn wá lọ́wọ́ lórí ètò yìí, Ọlọ́run bá ràn yín lọ́wọ́ o. Wọ́n máa sẹ́ni dátà sórí kíní wa, ẹlòmíà mórúkọ rẹ̀, dátà 5,000 wọ́n sá máa sẹ́ndẹ̀ pé ká sá máa lò ó lọ tó. Ọlọ́run kún gbogbo wa, ó sì dúró tì wá. Adébí ọjọ́ Friday, adébí ọjọ́ Friday, tí àwọn bá fẹ́ lo animalẹ́kà tí máa ń sẹ́ni ani ailu, àwọn English, àwọn alárúbá, àwọn English ń pè ní angel anel. Orúkọ Ọlọ́run tí wàá bá wọn ṣiṣẹ́ ni wọ́n ń pè ní Khabiru, Khabiru, ya Habiru, ya Habiru, ya Habiru, òun ni wọ́n ń pè bẹ́ẹ̀. Orúkọ Ọlọ́run tí máa ń ṣiṣẹ́ nìyẹn. Ṣùgbọ́n lọ́fíńdà tó dára fáwa Láti lò, wọ́n á máa lo lọ́fíńdà kan tí wọ́n ń pè ní hódù, lọ́fíńdà hódù, tùràrí, wọ́n mí ìṣẹ̀ papọ̀, wọ́n pè ní hódù. Kí ni wọ́n pè é? Wọ́n pè ní wúdù. Kí ni wọ́n pè é? Wúdù ni wọ́n pè lọ́fíńdà náà. Tó àwọn ọmọjọ́ Sátidé, àwọn ọmọjọ́ Sátọ̀dé tá a fi parí lálẹ́ yìí rè. Màlẹ́kà tí máa ń ṣiṣẹ́ ni wọ́n pè ní kashfayahil. Kashfayahil làwọn Lárúbáwá ń pè. Àwọn English yà ń pè ní Angel Castle, Angel Castle, Angel Castle. Tí ẹ bá fẹ́ sa orúkọ Ọlọ́run ọba tiẹ̀, orúkọ Ọlọ́run tí ń bóun ṣiṣẹ́ ni wọ́n pè ní Yá Sakiyu, Yá Sakiyu, Yá Sakiyu, Yá Sakiyu lórúkọ Ọlọ́run tí ń bá ṣiṣẹ́. Ẹ wá ní tùràrí tí ń bá wọn ṣiṣẹ́, wọ́n lè lè tùràrí kan tí wọ́n ń pè ní asphalt. Asphalt nínú àwọn lọ́fíńdà tẹ́lẹ̀ lò ní asphalt. Lọ́fíńdà kọ̀ọ̀kan tí ń bá àwọn ọmọjọ́ kọ̀ọ̀kan ó tó bíi mẹ́wàá mẹ́wàá, ṣùgbọ́n ẹ̀ kọ̀ọ̀kan ni mo fi lẹ̀ ń bẹ̀ báyìí. Béèyàn bá fẹ́ wá bẹ lọ́hùn, àwọn orúkọ tá a sọ yìí o lè fi bẹ lọ́hùn fúnra rẹ̀. Bàbá wa mọ̀ yìí pé agbára rẹ̀ ọ̀ká òǹkà, pé àwọn àfáà nígbà orúkọ Ọlọ́run yẹn bá mi sà, ẹ sì bá mi sà Alukurani sí. Tí wọn náà bá tún tọba tó wá mọ orúkọ Ọlọ́run tí ń bẹ́lẹ́dà rẹ̀ ṣiṣẹ́ tó fún ọkùn mọ ọ̀rọ̀ wọ́n tó tí mọ orúkọ Ọlọ́run tí ń bẹ́lẹ́dà rẹ̀ ṣiṣẹ́, nítorí 5,000 tí wọ́n fi yọ mọ ọ̀rọ̀ wọ́n náà tètè lọ yọ tiẹ̀, lọ yọ tiẹ̀, kọ́ yọ tàwọn ọmọ rẹ, kọ́ yọ tọkọ rẹ, kọ́ yọ tara rẹ. Orúkọ Ọlọ́run tí ń bẹ́lẹ́dà rẹ̀ ṣiṣẹ́. Tá a bá tún jẹ́ ń pọ̀ mẹ́lẹ̀ yìí, tí wọ́n bá fi sà á fún ẹ, tí wọ́n bá fi ṣàdúrà fún ọ, àdúrà jẹ lára rẹ̀. Tí wọ́n bá ké odidi Alukurani ni, àbí wọ́n ké yàsín fún ọ ni, àbí wọ́n ké múlíkù fún ọ ni, èyíkéyìí nínú sóra tí ń bẹ lálùkùránì tó bá ní kí wọ́n ké fún ẹ, yóò jẹ lára rẹ̀. Bó tilẹ̀ jẹ́ sí pé súra ẹnì kọ̀ọ̀kan náà ń bẹ, orúkọ Ọlọ́run tẹnì kọ̀ọ̀kan láti yọ lọ, tá a ṣe fáwọn ẹ̀ ní code number, orúkọ Ọlọ́run tí bẹ́lẹ̀ dára ṣiṣẹ́. Èyí tá a sọ lélẹ́nìí, òun ni orúkọ Ọlọ́run tí ń bá ọjọ́ òbí rẹ̀ ṣiṣẹ́. Báwo ló sì ní orúkọ Ọlọ́run tí ń bọ́jọ́ òbí rẹ̀ ṣiṣẹ́? Ọgbọ́dọ̀ mọ̀ náà. Torí problem ní ayé kóra la kóra wá sí láyé yìí. Ọlọ́run gẹ́gẹ́ fẹ́ kẹ́pẹ́ òun ìsáṣá alákà ìbádé á ní fàyín ní kọ̀rí ìbùn òjìbù dá wọ́tà dá ìsà dàá ní fàlì ẹ́sítàjìbù lì wàlì yúhùnmínú bí lẹ́la ń yẹrìsúdú. Ọlọ́run níbẹ̀ bá ti pè mí, èmi ọ̀jẹ̀ yín, ẹ̀yin ò pẹ́ Ọlọ́run o. Àfà èṣù lẹ́ lọ́ ń pè o, ẹ̀ kọ́ Ọlọ́run o, ẹbọ lẹ́ lọ́ ń gbé o, ẹ̀ kọ́ Ọlọ́run o, oògùn dúdú lẹ́ lọ́ ń dà sẹ́nu, èédú lẹ́ lọ́ ń dà sẹ́nu, ẹ̀ kọ́ Ọlọ́run o, ọṣẹ dúdú lẹ́ fi sọṣẹ àwúro, ẹ̀ kọ́ Ọlọ́run o, ẹ̀ lọ́ ń ṣe ohun tí ọ̀tọ̀. Ẹ wá ń sọ, ẹ wá ń béèrè orí Ọlọ́run. Mú tọ́ da ní kẹ́ pé Ọlọ́run. Ẹ̀rín àwọn àáfàá tí wọ́n lè bá yín kọ́ Ọlọ́run, ẹ̀rín wọn ń ṣẹ́. Kì í ṣe èyí táwọn yóò máa fi kí wọ́n máa camouflage o, ìgbé àtibọ̀ ọ̀sán Alukurani irọ́ o, tí wọ́n kó Kùránì kalẹ̀, tí wọ́n náà máa wá rí níwájú rẹ̀ pé Kùránì irọ́ o, wọ́n kà á. Nítorí pé tí wọ́n bá kà á fún ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn máa sọ pé ẹnìkan tí bá mi sọ odidi Alukurani kalẹ̀, ẹnìkan kò sí bó ṣe sọ odidi Alukurani kalẹ̀. Máa gbọ́ mi yé dáadáa, kò sí bó ṣe sọ odidi Alukurani kalẹ̀ fún wọn nìkan, àfa tọ́lọ́hùn nígbàdúrà rẹ̀, àfi tí wọn bá sọ kalẹ̀ lókun. Ṣùgbọ́n gbogbo àwọn èèyàn náà aláhùn ọfẹ́ bá àwọn àfa ń ṣe kí wọ́n bọ́ sọ di Alukurani kalẹ̀. Ọmọ ohun tí ń jẹ́ Alukurani, ọwọ́ á fi 50,000 òfin ránṣẹ́ tí wọ́n yí pé ẹ bá mi sọ di Alukurani kalẹ̀, tí owó ẹran tí wọ́n pa ní 50,000 ní àbúrò àwọn àfa bíi mẹ́wàá tí wọ́n bọ̀ ká di Alukurani, ẹ̀ àbúrò kíni? Tí yẹn bá fẹ́ kọ́ di Alukurani, èèyàn máa ń múra sí ni pé mo fẹ́ kọ́ di Alukurani. Ẹni tó bá sì bẹ̀ lóde Alukurani yóò jẹ́ àfa tí ì ṣe nǹkan oṣù. Kí ni wọ́n pè é? Àfa tí ì ṣe nǹkan oṣù. Tó bá fẹ́ bẹ̀ wọ́n lálùkùránì, àfa tí ì ṣe kíni, tí ì ṣe nǹkan oṣù. Àwọn àfa wọn ni ṣe nǹkan oṣù? Àwọn àfa tó jẹ́ sí pé wọ́n gbà Alukurani gbọ́ pé òun ló lè ṣẹ́gun ìṣòro, wọ́n sì mọ àṣírí tí ń bẹ nínú Alukurani. Àwọn yẹn ni wọ́n ṣe nǹkan oṣù. Àwọn tó jẹ́ sí pé wọn èé mutí, àwọn yẹn ṣe nǹkan oṣù. Wọn èé gbẹ́bọ lóru, àwọn yẹn ṣe nǹkan oṣù.
Wọ́n èsì ìdóògùn jẹ́ gbẹ́tò sinapu làwọn fi lo oògùn, àwọn yìí ṣe nǹkan oṣù. Wọ́n èsì ìgbẹ́bọ sórí ta, àwọn yìí ṣe nǹkan oṣù. Gbogbo àwọn tí wọ́n bá ti ṣe gbogbo ohun tí mo wí yìí, wọ́n ń ṣe nǹkan oṣù lọ́wọ́ o. Tó sì mọ̀ pé bẹ́ẹ̀ bá ṣe nǹkan oṣù kò nírun. Tí ẹ bá ṣe nǹkan oṣù kò lè gbádùn Kùránì, àbẹ́ẹ̀kọ́? So ẹni tí ń ṣe nǹkan oṣù tó wá gbádùn Kùránì tó lóun ká fún yẹn, tí yá wàá jẹ́ wọ́n tó ń ṣe nǹkan oṣù lọ́wọ́ tó wá gbádùn Kùránì kò lè jẹ́. Gbogbo ẹni tó bá fẹ́ sá Kùránì fún yẹn, ó gbọ́dọ̀ ní nǹkan mẹ́rin kan lára tóun náà gbádùn Kùránì gbọ́. Igbá Kùránì ṣẹ́gun ìṣòro tiẹ̀ gẹ́ngẹ́ débi pé òun wá fẹ́ fi ṣẹ́gun ìṣòro fún yẹn. So ẹni tí Alukùránì tó wọn gbà pé Alukùránì lè ṣẹ́gun ìṣòro fún, báwo ló ti wá fẹ́ ṣẹ́gun ìṣòro fún yẹn? Òun gẹ́ngẹ́ ọṣẹ tí ń bẹ lábẹ́ bẹ́ẹ̀dì rẹ̀ igbá bíi méje ni ń bẹ lábẹ́ bẹ́ẹ̀dì òun nìkan. Yóò bùkẹ́ láàárọ̀, yóò bùkẹ́ lọ́sàn-án, yóò bùkẹ́ lálẹ́, yóò bùkẹ́ lóru, yóò bùkẹ́, yóò máa ń fi wẹ̀ ń fi wẹ̀ ọba darúgbó tán, gbogbo eré rẹ̀ bá ti wúrun funfun. Ẹ̀ńtọ́ yẹn sí pé ẹbu tí ó jẹ yọ máa dà jẹ, yọ máa dà jẹ, yọ máa dà jẹ pẹ̀lú sinapu. Tóun ọ̀sẹ̀ nǹkan oṣù, nǹkan oṣù níṣe yẹn, tóun wá lè sàlùkùránì fún ọkọ jẹ, kò gbàgbọ́ nínú Àlùkùránì yìí pé Àlùkùránì lè bí àbùkátà òun gẹ́ngẹ́. Báwo ló ti wá gbàgbọ́ pé yọ wá bí àbùkátà ẹni tí wọ́n gbé wá bá? Kò lè bí ya rẹ̀. So ẹ mistake ni kí ẹ máa nígbà tẹ́nìkan pè mí pé bàbá wọ́n ti sa kùránì méje fún mi, ní wọn ò sá fún ọ. Àwọn ìpàdé wọn ò sá fún ọ o, wọn ò sá fún ọ. Mo sì béèrè lọ́wọ́ wọn náà, èlé lọ sẹ́ni nígbà tó fẹ́ sa odidi Àlùkùránì òun fún ọ 50,000, mo ní wọn náà láhùn. Tí ẹ bá fẹ́ ka odidi Àlùkùránì ẹyọ kan, tí wọ́n bá fẹ́ ka ní ìjòkó kan, ó dára kí wọ́n pè yẹn 30. Wọn wá pè yẹn 30, ó dára kí wọ́n pè yẹn 20. Ọ̀ alágbè yẹn 20, ó dára kí wọ́n pè yẹn 10. Èèyàn 10 yẹn, ẹnì kọ̀ọ̀kan yóò wá ka júṣìwù mẹ́ta mẹ́ta ní ó fi pé 30 júṣìwù. Àwọn wá fẹ́ ké o, wọ́n ó ké lódidi wákàtí 2. Nígbà tó bá wá dáwọn àáfàá dúró tí wọ́n ké odidi Alukurani fún wọn lódidi wákàtí 2 tí wọ́n fi dàlá ẹlù lé, tó wá kó 50,000 fún wọn. Ṣé 50,000 wọ́n àgbò ni àbówó táwọn àáfàá òkè tínú wọn ó dùn lọ́lé? Ní ẹnu efi ke fẹ́ lómi o, làwọn ẹlòmíì efi ke, ṣùgbọ́n lọ́dọ̀ tiwa nígbà tó bá fẹ́ bẹ̀mí lálùkùránì ní sọ fún ẹ àwọn tí ó ké báyìí ni báyìí ni, kò ní ìdí tó o bá ti lágbára rẹ̀ já àṣà àwọn tó lágbára fún ẹ. Nígbà ọba yàtọ̀ bá lágbára Alukurani á fún ọ. Ṣùgbọ́n pé ọ̀wá lágbára wá sọ fún mi pé bàbá ẹ dákun ẹ bá mi máléjì 20,000 èmi gbà ń sọ fún ọ ni ìgbé já ṣàdúrà mi fún ọ. Súrátù Yàsín bẹ́lẹ̀ àánú ọbọ̀ kí 41, Súrátù Múlíkù bẹ́lẹ̀ àánú ọbọ̀ kí 30. Òun ni ó ṣiṣẹ́ lára rẹ dáadáa téèyàn bá máa ṣe Alukurani. Ṣùgbọ́n pé odidi Alukurani ọ̀fẹ́ fúnra rẹ láyé rẹ, àfà èyí ọ̀nẹ́wò yóò prepare fún dáadáa ni. Ó ṣe kí ni? Ó prepare fún dáadáa ni. So gbogbo orúkọ Ọlọ́run tá a wá kà kalẹ̀ yìí, tó bá ti morúkọ Ọlọ́run tí ń bẹ́lẹ̀ dáa rẹ̀ ṣiṣẹ́, orúkọ Ọlọ́run tí ń bọ́jọ́ ń bí rẹ̀ ṣe la tún kà yìí, kí wọ́n wá bọ kẹ́ mọ́ odidi Alukurani, kí wọ́n wá ṣàfùwọ̀ Nìkẹ́. Ọlọ́run ọba tèmi ọ̀dájú tó bá wùn. Ọba tó yẹ pé kó tó ṣe ha, ó ti ṣe ámì tani ẹ̀rẹ́ bá mọ́. So àdúrà yìí àfi lé wa lọ́wọ́ àti fún wa, wọ́n dẹ̀ máa wá ṣáà fúnra rẹ̀. Ṣùgbọ́n orúkọ Ọlọ́run tá a fún ọ yìí, code number rẹ ló fi máa sà á. Code number rẹ, irú code number tèmi ní sí 188 ní code number mi, 188. Tí mo bá fẹ́ ṣàdúrà 188 times ni màá ṣe. Mo bá fẹ́ ṣe ọjọ́ tí wọ́n bí èmi nísìn, ọjọ́ Friday ní irú ọjọ́ òní ni wọ́n bí mi, irú ọjọ́ òní ni wọ́n bí èmi. Tó mo bá fẹ́ sà, mo ti sà á láàárọ̀ yìí, mo ti sọ àlálẹ́ kí n tó sùn. Mo bá fẹ́ sà yá Khabiru ń sà ní ìgbà 188. Wọ́n tọ̀ ọba tí ì mọ àsìkò tí ì mọ code number rẹ tètè lọ́wọ́ àmọ́. Orúkọ Ọlọ́run tí bẹ́lẹ́dà rẹ̀ ṣe tètè lọ́wọ́ àmọ́. Pẹ̀lú ògo Ọlọ́run, eléyìí ni ó jẹ́ àǹfààní tòní fún gbogbo wa. Wọ́n dẹ̀ tẹ̀ tẹ́sẹ̀ Ọlọ́run, gbogbo orúkọ Ọlọ́run tí mo sà lálẹ́ yìí, wọ́n dẹ̀ wá wo pé Kírísítẹ́nì lèmi o, èyí tètè mọ code number mi. Gbogbo ohun tèmi máa ń lò, omi lọ́fíńdà ní omi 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 ní gbogbo nǹkan láyé. Bẹ́ẹ̀ ọ̀bá lómi kò lè sọ sí i. Tá a bá rómi àlè ìrílé kọ́. Tá a bá rómi kò sí ohun tí ń jẹ́ AC. Tá a bá rómi kò sí ohun tí ń jẹ́ fáànù. Gbogbo ohun tí ń bẹ láyé bí ọ̀bá rómi kò sí ohun tí ń jẹ́. Kọ́ wá wò ibi ọjọ́ Monday tèmi o, wọ́n sì ní yá jàbáàrù ní ọ̀yá àkàyà jàbáàrù kọ́ á sínú omi lálẹ́ yìí.
Kọ́ wá tẹ̀sí Ọlọ́run wòye pé ọkà sínú omi. Tó bá yẹ pé Kírísítẹ́nì tí ò tí ì mọ code number rẹ̀, a ní ọ̀sán fún 10 minutes àbí 20 minutes. Máa sábẹ̀ kọ́ máa gbére nǹkan lọ́dọ̀ Ọlọ́run, ó rí pé Ọlọ́run ó ṣe fún un. Tọ́lọ́run bá ti wá sóore fún ọ, má sábàrà mórí jẹ, wọ́n náà máa náwó, máa ṣe sàárà. Sàárà kan lálá fẹ́ ṣe láìpẹ́ yìí pẹ̀lú àdúrà tá à ń bá bọ̀ wá. Ipe inú kágbẹ́ bọ́ọ̀wò lórúkọ Discover Yourself fún mọ́sálásí tí wọ́n wá ràn lọ́wọ́ wá sọ́dọ̀ wa. Ṣùgbọ́n tó bá yẹ tó bá di wá di pé owó wo tó owó bọ́ọ̀wò, ọ̀gẹ́tẹ̀ báwọn, tá a bá di pé owó wo tó owó bọ́ọ̀wò, ẹ̀gẹ́tẹ̀ báwọn, a gbọ́dọ̀ rí i pé ohun tá a bá rí tó wá tó, á sì tí gbogbo ayé ò rí. Ọlọ́run kẹ́, kọ́lọ́run kẹ́ gbogbo wa, àbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Eléyìí ni orúkọ Ọlọ́run ọjọ́ kọ̀ọ̀kan tá a fún gbogbo wa. Ẹgẹ́ tẹ̀ báwọn. Tó gbogbo ẹni tó bá jẹ́ ọmọ ọjọ́ kọ̀ọ̀kan, orúkọ Ọlọ́run yìí ni. Ṣùgbọ́n code number, orúkọ tí wọ́n bá fi sọ ẹ́, òun la fi yọ code number rẹ. Orúkọ tí wọ́n bá fi sọ ẹ́, òun la fi yọ code number rẹ. Ẹgẹ́ tẹ̀ bá orúkọ yẹn la fi yọ code number rẹ. Tó wọ́n tó bá ti wà mọ́ code number rẹ, kàn sí àwọn elétò, kàn sí wa, wọ́n bọ̀ yọ. Àtorúkọ Ọlọ́run ti bẹ́lẹ̀ dà rẹ̀ ṣiṣẹ́. Eléyìí náà tí wàá kàn mọ́ wọ́n tó ti mọ̀ tẹ́lẹ̀, àwọn kan ń sà lọ́wọ́ báyìí tí wọ́n ti rí yàtọ̀ nínú ayé wọn. Ọlọ́run ó kún ẹnì kọ̀ọ̀kan wa. Àlùbáríkà nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Èyí tá a ṣe lálẹ́ yìí, kò ní jáse mọ́ o. Kò ní jáse mọ́ fún wa. Mo ní kí gbogbo wa má gbàgbé, àwa tí a ti add sínú gúrúùpù Discover Yourself. Ẹ̀yin tá a ti add síbẹ̀ tẹ́ sì fẹ́ wà nínú gúrúùpù náà, ohun tá a fẹ́ ni yí pé ẹ sálámọ̀ sí wa lórí WhatsApp, ẹ wàá kọ orúkọ yín bẹ́ẹ̀ ṣe ń jẹ, nítorí pé alimátì sọ rẹ̀ wípé orúkọ mi o, Fúnmiláyọ̀ o, Ọmọwùnmí o, ọkọ̀ síbi nẹ́mbà tó o bá fi sálámọ̀ sí mi. Ó sì sọ first note yìí pé bàbá ẹ dákun ẹ áàdì mi náà pọ̀ mọ́ gúrúùpù, òun láfi áàdì rẹ̀. Ọlọ́run wọlé wákàtí àti àkókò yóò dúró tì wá. Òní ní ọjọ́ Friday, ká tó tó pàdé, ó tún di ọjọ́ Wednesday, Thursday, Friday. So Wednesday tí ń bọ̀ wá, àdúrà tá à ń ṣe lọ, á ṣe. Tó bá dijọ́ Thursday ni ó tó parí láàkè útúbà. Ọjọ́ Thursday ni ó tó parí tí a ṣe kí ni, tá a ké útúbà. Ṣùgbọ́n kó tó dijọ́ náà, a ní meeting gbogbo ẹ̀yin tá a ti add sínú group, àtẹ̀yin tẹ́ tún jẹ́ tuntun tẹ́ fẹ́ ká add yín. Tá a bá ti add yín tán, á sọjọ́ tá a ṣe meeting, á sì mú táìmù tí ó rọ̀ wá lọ́rùn tá a fi jọ ṣe meeting papọ̀ lórí sàárà tá a fẹ́ ṣe, lórí àwọn ètò Discover Yourself, bẹ́ẹ̀ bá ṣe rí sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ká máa ṣe é sí. Nítorí pé àwọn kan fẹ́, a fẹ́ di ikùn, a fẹ́ tó di ọjọ́ yẹn kù, kó má jẹ́ Wednesday, Thursday, Friday, bóyá kó máa jẹ́ ọjọ́ Friday nìkan ká fi máa ṣètò. Ṣùgbọ́n àwọn èèyàn yarí ní ti pé àwọn ò fẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n àmọ́ bàbá ṣe ṣe, Ọlọ́run ó kún wa, àlùbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run. Afẹ́kọ́ jẹ́ bí ọjọ́ méjì nítorí àwọn tá à ń bá ṣàdúrà tó yẹ pé táìmù yẹn máa fẹ́ kọlura wọn. So Ọlọ́run ó kún ẹnì kọ̀ọ̀kan wa lórí ètò Discover Yourself yìí, wàá rí tiẹ̀ ṣe ń bẹ̀, àánú Ọlọ́run yóò sì wà pẹ̀lú rẹ̀. Bó o ṣe ń wò mí lálẹ́ yìí, wàá rí àánú gbà. Bó o ṣe ń wò mí lálẹ́ yìí, ayọ̀ máa jẹ́ tiẹ̀. Bó o ṣe ń wò mí lálẹ́ yìí, ìdùnnú máa jẹ́ tiẹ̀. Gbogbo ohun tó lé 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 tó tí ì bá, Ọlọ́run wọlé ọjọ́ Friday lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run á bá mi fi lé ọ lọ́wọ́. Wọlé Al-Qur'ani lọ́dọ̀ Ọlọ́run yóò ṣe dáradára fún ọ. Gbogbo ẹni bá ní béèrè kẹsí kejì, kó rí i pé òun ṣe kiri, òun kẹ̀sí wa lórí WhatsApp. Ọlọ́run ó kún wa, yóò dúró tì wá. Gbogbo ẹ̀yin ìyá wọ̀nyí tẹ̀ tí ì sí nínú gúrúùpù Discover Yourself, ẹ sálámọ̀ sí mi pẹ̀lú orúkọ yín tó ká discover, ká add yín síbẹ̀, ká fi lè jọ ṣe kíni, ká fi lè jọ ṣe meeting tá a fẹ́ ṣe láìpẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run, ó lè jẹ́ Sunday láti meeting yẹn, ṣùgbọ́n nígbà tá a bá dé inú gúrúùpù wa, a mọ̀ bàbá ṣiṣẹ́. Olówó kan ní kọ̀ọ̀kan wa yóò yọ́nú sí wa. Ẹ jẹ́ á tẹ́wọ́. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar. Allahumma ighfir lana wa mayitina wa dakhilina wa unsana wa ghaibina wa hadrina برحمتك يا رحمن الرحيم يا رب العالمين. يا حي يا قيوم يا دافع يا سلام. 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 الله نور السماوات والأرض نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة زجاجة.
كان كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية يكاد زيتها يضيء ولو لم تمسسه نار ولا نور يهدي الله لنوره من يشاء ويضرب الله الأمثال للناس والله بكل شيء عليم. الله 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 الله. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. Discover yourself إلى الأمام. Discover yourself إلى الأمام. Discover yourself إلى الأمام. مع السلامة.